Obìnrin bí iná, Zainab Ventures, iṣẹ́ ńlá lè ṣe o.
Òmíràn ṣàgbàgèrè ṣọgbọ́n ìṣẹ́gbẹ́ oníbọn ìyẹlẹ́ máa wò lẹ́yìn ẹyẹ mi ẹlẹ́yẹ rí.
Iṣẹ́ ńlá ni lóòótọ́ mo gbà. Obìnrin bí iná. Akarabata kàkàkà ọ̀kasà ògùn ọmọkùnrin kàkà àbájá. Obìnrin bí iná oṣù olùmọ̀pájà. Ọ̀làmọ́níjà famala payà pẹ́rẹ́gẹ́dẹ́. Àwọn tó tẹ̀lé lẹ́yìn òjò èèyàn wọn òjò kìnìún. Obìnrin bí iná. Ó di Ọdúnladé Adékọ́lá Mọ́gìlókò.
Ẹ má fi nǹkan kan ṣe o, ẹ fi ilẹ̀ jẹ́ ó gbẹ sórí igi ìlóòrò. Eléyìí yóò wá máa kọ́ àwọn ọkùnrin ẹgbẹ́ rẹ̀ ọ̀dájú bíi tiẹ̀, yóò máa kọ́ ọ lọ́gbọ́n.
Olóyè tó bá fojú gan ni ẹ̀wọ̀ ga o. Wọ́n bẹ́ẹ̀ lórí òpin ògèdè orí padà sọ́run ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àǹtàlà nìyẹn jẹ́ gbèsè oúnjẹ mẹ́jẹlẹ̀. Abìjà onídùúró ni wọ́n mú o. Ẹ wo sinimá ti tún obìnrin bíi náà ní kẹ́ra kẹ́wò. Ó gbóná jẹjẹjẹ. Ó da jìnnìjìnnì bó lẹ̀ yàtọ̀.
Ẹ̀yin ọmọdé wọn yóò. Gbọ̀ngàn. Ẹni bọ́lẹ̀lẹ̀ bí ẹ̀kọ́ ajá.
Ìbílẹ̀.
Sẹ́ńdún.
Kóbà.
Kóbá kóbá.
Fájúlẹ̀tù mẹ́ta.
Mẹ́ta mẹ́ta.
Àṣírí mi ò máa bò mọ́, àṣírí mi ti tú.
Ẹ bá ṣìírí rẹ bá wa tú sọ́dọ̀ mi ló yẹ kó wà ní.
Wọ́n wá mú gbogbo ayé, wọ́n wá dorí ẹ̀ kodò bí àdán. Bẹ́ẹ̀ sì ni àdán la mọ̀ tí dorí kodò tí wò sí ẹyẹ lóko.
Obìnrin mi náà. A movie written, produced and directed by Taofeek Alasan Abisogun. Starring Fathia Balogun, Ọdúnladé Adékọ́lá, Adémíjú Ajayi, Yomi Fash-Lanso, Ṣèkìlọ́lá Abẹ́ní Àgbọ̀n, Antala Níyàn, Mọ̀fí Àfọlábí, Fáyẹmí Ẹlẹ́bùnmọ́, Abidjan Warabi Ẹkùn, Arakangudu, Peter Fatomilola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá tuntun obìnrin bí náà. Ó ti jáde sórí VCD nìkan kàṣàgbà. Marketed and distributed by Zainab Ventures. Block E 18, 19 and 20. Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Sinimá titun obìnrin bí iná. Ó ní kẹ́ra kẹ́ wò mọ́ fọwọ́ ẹ̀sọ́ yẹn ká. Ó ti jáde, ẹ̀ tètè lọ́ra ti yàn.
Tó bá wá jẹ́ wò kọ́.